Ó dàbíi pé ọ̀rọ̀ àwọn ará Ìbàdàn ní ilé Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀rọ̀ ipò Olùbàdàn, ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan ní ìkan rú ní ọ̀rọ̀ náà ló fẹ́ẹ́ dà báyìí o, pẹ̀lú bí àwọn mọ́gàjí mọ́gàjí, ẹgbẹ́ àwọn mọ́gàjí ní ìlú Ìbàdàn àti ẹgbẹ́ lóríṣìíríṣìí ní ìlú Ìbàdàn bá ṣe ń tako gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn ìgbìmọ̀ tó gbé dìde láti ṣe àkóso àti àmójútó ayẹyẹ ìwúyè Olúbàdàn ẹlẹ́kẹtàléní ogójì, èèyàn Kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn, tó fẹ́ wáyé lọ́jọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 12 oṣù keje tá a wà yìí. Ẹ rántí pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ìgbógun ti Mákindé ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ló fòǹtẹ̀lù Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn, tó sì jẹ́ pé ọjọ́ Friday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí ló mú fún ayẹyẹ ìwúyè nínú gbọ̀ngàn Màpó tó wà ní ìlú Ìbàdàn ní olú tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá ò, lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Mákindé kéde àwọn ìgbìmọ̀ tí yóò ṣàkóso ayẹyẹ ìwúyè náà, tó sì yan àwọn olóṣèlú, àwọn èèyàn ńláńlá, kódà àwọn tó wà ní ìjọba ẹ̀ náà, ó yàn wọ́n sí inú ìgbìmọ̀ náà. Ṣùgbọ́n o, ti ẹgbẹ́ àwọn mọ́gàjí ní ìlú Ìbàdàn tí wọ́n máa ti fárígà wípé kò sí aṣojú kankan láti ọ̀dọ̀ àwọn mọ́gàjí, àwọn mọ́gàjí ló sì ń di Olúbàdàn nínú àwọn ìgbìmọ̀ náà. Wọ́n ní láti ọjọ́ ayé ti dáyé, bá máa fẹ́ yan Olúbàdàn, àwọn mọ́gàjí gbọ́dọ̀ wà ńbẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ aṣojú, nítorí pé àwọn gan ló ń ṣe nǹkan. Bẹ́ẹ̀ náà ní ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn, ìyẹn Central Council of Ìbàdàn Indigene, CCII, wọ́n láwọn náà kò sí aṣojú látọ̀dọ̀ wọn. Wọ́n ní irú ìgbìmọ̀ wà ní Mákindé gbé dìde yìí, wọ́n lè tàbùkù bá Olúbàdàn àti àṣà ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní kíkà Mákindé kó tètè ṣe àtúnṣe o. Nínú àtẹ̀jáde tí ààrẹ àti akọ̀wé ẹgbẹ́ gbogbo àwọn àpapọ̀ ẹgbẹ́ mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, èyí tí ààrẹ wọn Mọ́gàjí Asimiyu Àríorí àti akọ̀wé wọn Mọ́gàjí Túnjí Òdúgádé, nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ni wọ́n ti ní ìwà tí Mákindé wù náà ó tàbùkù Olúbàdàn àti ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní kí gómìnà tètè ṣàtúnṣe, kó sì fi àwọn kó mú aṣojú látọ̀dọ̀ àwọn láti fi sínú àwọn ìgbìmọ̀ náà. Kódà wọ́n ní kó tó lọ bá ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn CCII náà pé káwọn náà mú aṣojú kan wá. Wọ́n tún wá ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn kan tí wọ́n ń jẹ́ Ìbàdàn Compound Peace Initiative, ICPI, àwọn náà máa fọ̀rọ̀ síta nípasẹ̀ ààrẹ wọn Mọ́gàjí Nurudeen Akínadé wípé ìwà tí Mákindé wù yìí, ìwà yìí ò dáa. Wọ́n ní kó tètè lọ ṣàtúnṣe, nítorí pé àwọn olóṣèlú àti àwọn òṣìṣẹ́ ìjọba ló kó sínú ìgbìmọ̀ náà. Ó láwọn ẹ̀ yóò sì mọ nǹkan kan nípa ipò Olúbàdàn àti àṣà ilẹ̀ Ìbàdàn. Wọ́n láwọn táwọn mọ̀ ni wọ́n wá yọ sẹ́yìn báyìí o. Wọ́n lélẹ́yìí ó tàbùkù bá Olúbàdàn fúnra àti gbogbo ìlú Ìbàdàn, tí wọ́n sì ní kí Mákindé tètè ṣàtúnṣe. Ṣá o, dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, gómìnà Ṣèyí Mákindé ò tí ì fún wọn lésì o. Bẹ́ẹ̀ ni kò tí ì ṣàtúnṣe sí àwọn ìgbìmọ̀ náà tàbí fi àwọn ọmọ Ìbàdàn àtàwọn mọ́gàjì síbẹ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí tó sì ń já rìnrìn lọ ní ìlú Ìbàdàn.